Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ọlọ́lá jùlọ Ṣèyí Mákindè ó mà ti tú àṣírí burúkú nípa gómìnà àná ní ìpínlẹ̀ Rivers tó tún jẹ́ mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá lásìkò yìí, ìyún olóyè Nyesom Ezenwo Wike. Ó mà ti tú àṣírí nípa ọkùnrin náà tí gómìnà Ṣèyí Mákindè sì ti jẹ́ kó di mọ̀ pé bàbá ńlá ọ̀dàlẹ̀ ìní Wike, àti pé nítorí pé ìwà ọ̀dàlẹ̀ tó fẹ́ wù ó ti fẹ́ máa lágbára ju tòun lọ ni ló jẹ́ kí òun jáwọ́ lẹ́yìn ẹ̀ kí àwọn méjèèjì táwọn sì jọ di ọ̀tá ara wọn. Ẹ rántí wípé ọ̀rẹ́ tímọ́tímọ́ òun ni Mákindé àti Wike tẹ́lẹ̀, tí ó sì jọ ń ṣe àṣepọ̀ lásìkò tí wọ́n jọ wà ní ipò gómìnà ẹgbẹ́ òṣèlú PDP ní nǹkan bíi ọdún díẹ̀ sẹ́yìn. Kódà níṣe ni Wike máa ń jẹ́ kó di mọ̀ pé àna òun ni Mákindé, àti pé kò tó bẹ́ẹ̀ láti bóun jà tàbí róun fín, nítorí pé ìyàwó ẹ̀ láti ìpínlẹ̀ Rivers ló ti wá, tó sì máa ń jẹ́ kó di mọ̀ pẹ̀lú àwàdà pé ọjọ́ tí Mákindé bá kọjá ìyá rẹ̀ òun ni òun yóò gbàyàwó lọ́wọ́ ẹ̀. Ṣá o, lásìkò tí ètò ìdìbò ààrẹ ọdún 2023 tó ń bọ̀, níṣe ni Wike àti Mákindé pẹ̀lú àwọn gómìnà mẹ́ta míì, ìyún gómìnà Samuel Ortom ti ìpínlẹ̀ Benue, gómìnà Okey Ikpeazu ti ìpínlẹ̀ Abia àti gómìnà Ifeanyi Ugwuanyi ti ìpínlẹ̀ Enugu, níṣẹ́ náà máa kóra wọn jọ tí wọ́n sọ orúkọ àwọn gómìnà márààrún náà ní G5, tí wọ́n sì láwọn ò ní ṣiṣẹ́ fún olùdíje ẹgbẹ́ òṣèlú PDP fún ipò ààrẹ lásìkò ìgbà náà, ìyún Alhaji Atiku Abubakar. Bẹ́ẹ̀ ló jẹ́ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ìní wọn lọ ṣiṣẹ́ fún, tó sì jẹ́ pé àárín wọn àti àjọṣepọ̀ àwọn gómìnà márààrún náà ó mà dúró digbí. Ṣùgbọ́n láti nǹkan bí oṣù mélòó kan sẹ́yìn ní èdè àìyedè má ti ṣẹlẹ̀ láàrin Mákindé àti Wike tí wọ́n jọ jẹ́ olórí àwọn gómìnà márààrún, tó sì jẹ́ pé níṣe ni àjọṣepọ̀ wọn níṣe ni kò gúnrégé mọ́ báyìí, débi pé wọ́n ti fọ́ ẹgbẹ́ òṣèlú PDP sí méjì, tí igun kan jẹ́ ti Mákindé, tí igun kejì tó sì lọ jẹ́ ti Wike. Ṣá o, nígbà tó ń sọ̀rọ̀ tó ń tú àṣírí Wike, tó ń sọ ìwà ọ̀dàlẹ̀ tí Wike wù táwọn méjèèjì fi jà, Mákindé nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú àwọn oníròyìn ní ọjọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tó kọjá ní ìlú Ìbàdàn, ìyún ọjọ́ 22 nínú oṣù kejìlá ọdún 2025, the 22nd of December 2025, ó ní Mákindé jẹ́ kó di mọ̀ wípé n tó dàárín òun àti Wike rú táwọn fi jà pátápátá báyìí, ó ní àsìkò tí àwọn lọ ṣèpàdé pẹ̀lú Tinubu kó tó di ààrẹ, ìyún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó nígbà táwọn ṣèpàdé lórí báwọn yóò ṣe ṣiṣẹ́ fún un, ó ní ṣe ni Wike má dìde lójijì tó sì ṣèlérí fún Tinubu pé òun yóò máa bá da ẹgbẹ́ òṣèlú PDP rú lọ títí dọdún 2027 tí ó fi rí sáà kejì ṣe. Ó ní Tinubu ò gbé irú iṣẹ́ fún Wike o, Wike fúnra ẹ̀ ló dìde pé òun yóò ṣe irú iṣẹ́ ẹ̀. Ó ní inú mà bí òun, ó lóun sì pé òun sì wòye pé òun ò lè dalẹ̀ PDP tó báyìí. Nǹkan tí Wike fẹ́ máa ṣe tó lóun ò ní jẹ́ kí PDP lálàáfíà tí Tinubu fi parí ọdún 8 ẹ̀, ó lóun ò lè ṣe o. Tó sì ní ìdí èyí ìlàrin òun àti Wike fi dàrú táwọn ò jọ ṣe papọ̀. Ṣùgbọ́n dásìkò tá a ṣàkójọpọ̀ ọ̀rọ̀ yìí, Nyesom Ezenwo Wike kò tí ì fèsì. Bẹ́ẹ̀ ni gbàgbọ́ wà pé ọjọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, ìyẹn ọjọ́ 29 nínú oṣù kejìlá ọdún 2025, the 29th of December 2025, ìní Wike yóò fún Mákindé lésì nígbà tó bá fẹ́ bá àwọn oníròyìn sọ̀rọ̀